Ṣe rí ọ̀rọ̀ Mohbad yìí, in fact, ó lágbára gidi gan ni. Ṣe ló dàbí pé bá a ṣe ń pa iná ìkan báyìí, òun nìkan rú. Bẹ́ẹ̀ ni. Ṣé rí tí mo tún mú wá fún wa lẹ́nu, ó tún lágbára yìí pé bàbá Mohbad náà fúnyàn lóyún. So pé tí bàbá Mohbad ti lè fúnyàn lóyún yẹn, so Mohbad, Wùnmí náà ní right àti lóyún. Ẹ wo, ọ̀rọ̀ kì í sí bẹ́ẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹ wá lọ gbọ́ ọ.
They got their members. It's irrelevant. But we cannot use that to defend the justice.
Ó wà ń bẹ̀.
No need to use it. Queen, I like when you came out now.
Irọ́ ló Lying is a liar. Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Ó fi Irọ́ ló ń pa.
Everybody say it.
Tó fi lè sọ pé òun ní kò dé sí rí. Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Ó sì mọ́ lára. That's why he's doing. He's a liar. Ó ní irọ́ ló ń pa. He feels too big. He feels he knows it all. Irọ́ ló ń pa. He's a liar. He doesn't have a single proof of Mr. Aloba impregnating a woman. He doesn't have a single proof of Mr. Aloba having an affair in Abuja. I challenge you to bring it out. Ó ti fẹ́nu ẹ̀ wọ́rọ̀ láàárọ̀ yìí sí. Ó ti fẹ́nu, ó ti kó bá rẹ̀. He's lying. Like you say, you mention my name. I'm out now dragging you. Bring it out. I want to see it. If you not disgrace yourself, who are you? You this small boy. You feel too big. You feel you know it all. You stop the people rude. Nonsense. I know people bringing for drag all the time. All the time. What do you stand today? You make so much money in your life that you have never made anywhere. On top of this man's son's time, you criticize this, you criticize Berekete, you criticize you. I've not seen the person you have not criticized. Kò sí nǹkan tó, he's a sadist. He will never see anything good in anybody. He has never seen good in anybody. I've observed him. He's a sadist. Sadist. He derives joy in other people's sadness. He's a sadist. I challenge you, bring it out if you have it. If you don't bring it out, just in shame. Because thought you want you thought it's one of those your normal talks. You thought one of those your normal talks. I came there to your platform, you finished talking about it and I left. That's why I said, you know what? I won't give you relevance. But when I heard Tanimoloko mention that came up, I said, you know what? Yes, I will not make you once you relevant, I will make you relevant. Bring it out if you have anything against me. Who knows you? Show me or I met you on TikTok, for God's sake. You feel too big, you're so arrogant. All this negative attitude you have it in you. You're a bitter soul. You're too bitter. If Mr. Aloba is not doing what is meant to do to get justice, what is your
Queen báwí tó tó yìí, ta ni Queen báwí?
Business?
Papariano.
You work so much for so many, you work so hard. So who sent you message? Did Mr. Dollar send you? If Mr. Dollar say today, I'm not doing any today. He sent to all.
Ó dà pé wọ́n ní Papariano kọ́ ó lọ ṣe fídíò or something pé gbẹ bàbá Mohbad fúnyàn lóyún. Ipò ní àfihàn pẹ̀lú èèyàn kan ọ̀ṣọ́ pé ó ti wá doyún, torí àwọn wèrè yẹn náà ń sọ lẹ́ẹ̀kan yẹn náà tí mò ń gbọ́ tó ń gbé Ọ̀túnba wọlé, tó ń sọ fún Ọ̀túnba, so ó dà pé òun lòún wá ń drag Papariano fún sí.
Bí bàbá bá fúnyàn lóyún, Mohbad ló padà wá. Mohbad túndé, Mohbad padà wá sọ́dọ̀ bàbá ẹ̀ nìyẹn. Ó yá, let's go there.
Bàbá tiẹ̀ fún yàn, tí bàbá bá tiẹ̀ fún yàn lóyún, kí nìyẹn ní í ṣe, kí nìyẹn ní í ṣe pẹ̀lú Mohbad tó kú?
Tí bàbá bá fúnyàn lóyún, Mohbad padà wá ni, ó padà wá sọ́dọ̀ bàbá ẹ̀, kò lọ sọ́dọ̀ ará àtà yẹn tún kọ́. Bàbá fúnyàn lóyún, àṣànà náà lóyún náà.
Àbí o.
Ó yá, let's go there. Ti yá òye.
Followed you. Everything became out of control. That's what I said. And I'm not lying. You're a bitter soul. Mo ti mọ̀ yẹ́ ẹ rí, kí ló kàn mí? What business do I have with you? Do you know me? I don't know you. And I don't care to know you. I stopped coming to your platform when I found out, like, you know what? It's toxic. Yóò gbogbo wọn ìwọ náà ni wàá sọ pé Mr. Aloba ó ń gba, what's the name of this thing, gift. What is your business? What is your business? Wọ́n náà ṣàgbà. Did you get your own? He said some people collected money and they deducted 10 million, some certain amount from Mr. Aloba's gift. How did you know?
Just make unnecessary insinuations. Just because of Baba yẹn, because Mr. Aloba, he doesn't have the might and the power to get hold of you. If Mr. Aloba was Otukpo, was Dangote, can you try that with him? Can you try that with him? Because that man, oh, you rubbish him, rubbish him, rubbish him. You rubbish him. Show that, show that. By the time you get Mr. Aloba, say, that's how they rubbish you, Babalano, if you don't stop. That's how they ọmọ inú ẹ, ọmọ rubbish ẹ, Babalano, ọmọ inú ẹ, á rubbish ẹ, if you don't stop it.
Queen, Queen, thank you for what
You bring this man for drag all the time, all the time. Oh, are you not tired? What are you getting from there? If the man is not doing the proper thing, leave him alone. It's his son, it's his son that died, not your own son. Okay? If he loses this case, it's none of your business. How much did you put in there? How did you give gift? How did you gifting people? Respect yourself. I'm waiting for that. I'm waiting for evidence against me.
Don't let it based on Baba, please, please. Because
No, I said my own. I told you why he mentioned my name, because he said me, I'm always calling him out, and I saying the reason I call him out. I said, and I repeat, he started this dragging of Mr. Aloba. He started it. He was the first person on this black app to start it, and now he became out of control.
It was my thinking in this, Queen.
Now, sir.
It's not about the Baba. It's about people that because left to me, fine. From what he's always saying, he's trying to say that it's not about Babaloba, but he want to call the man out just for him to come out and get rid of his people.
Is that why he must insinuate? Is that why he must fabricate that Mr. Aloba impregnated someone? Eh? Is that how to go by it? If if people around Mr.
I won't say
Aloba, must he go to that extent of fabricating?
Extent, thank you. That is why we are here now. That is why
That's too bad.
Sister Terry is calling it out now to bring out the evidence. That is why I will love Bukky Jesse. I'm his fan. I'm a fan rather. To come out. That is why.
Láti ṣépè fún Paparano, ẹni tó ń ṣépè fún lórí group rẹ̀ comment section yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ kọ́kọ́ fún wa proof náà before you can curse people.
No, he said he's going to bring it out. But like what
Ẹ no, ẹ àwọn tó ń ṣépè lábẹ́lẹ̀ ni mò ń sọ lórí báwọn kan ń ṣépè lọ́la ní ìfẹ́.
Ìgbọ̀nsẹ̀ gbogbo eléyìí ṣó necessary ṣá, because bàbá fúnyàn lóyún, kò fúnyàn lóyún, ṣọ́jọ́ ọmọ kékeré, and beside ìyẹn ò papọ̀ mọ́ justice, because I don't know.
Disgrace ara ẹ̀ ni.
And I love what Queen is doing now.
Proof wa tí o bá ẹ lè ṣe anything tó bá wù í sí Paparano.
I love what Queen is doing now.
Èmi náà bẹ́ẹ̀ láti bá yìí ṣe fún un torí mo kéèyàn máa blackmail yẹn, kéèyàn máa kéèyàn máa dà nǹkan rú nígbà tá a bá wà bí tá a bá bà nǹkan jẹ́, a wà bí fún odidi ọdún kan, káwá máa wá òpó nǹkan tí ò ní túmọ̀.
I mean,
Àwọn kan wá ní private life, private life owó bàbá, private life lọ́dọ̀ yẹ, private life lọ́dọ̀ tí lọ́dọ̀ tèmi yìí kò lè àlẹ́.
I love what Queen is doing now. I just wish Sister Comfy, Bukky Jesse, and
I mentioned everybody. Ah ah, ta ni ẹ́?
We do the same thing.
Oh, tó bá test anybody nu wa.
We do the same thing.
Arrogant person. You're so arrogant. You're so full of yourself. Empty barrel makes the most noise. That's who you are.
Let's wait till tomorrow. Tomorrow will tell you because at the end of the day, from what you said now, it will tear people up. Bukky Jesse, Sister Comfy, they get all these things. They do go to the problem. I will go there. If they talk about it, I will say the same thing. Let's bring him. Let's see the evidence. Okay, yeah, okay, I one of those things. Now, Baba, this is why.
Uncle, ẹ jọ̀ọ́ má bínú, uncle, ẹ jọ̀ọ́ má bínú. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún Sister Tẹ́ni ni. Sister Tẹ́ni, ṣe rí problem tó tún wà pẹ̀lú wọn ni pé ẹni autopsy ti jáde, ẹni kí bàbá wa kà fún Ẹni bàbá ní right àti kà ẹni tí bàbá bá kà á fún
Ẹ kọ́ wá kà níta. Má dà lọ ìkọ́
Ló máa kà síta, ló ṣe máa kà síta.
Ẹ kọ́ wá kà síta.
Ló tún wá kà síta.
Lára problem yẹn nìyẹn o. Ẹni torí ẹ̀yin public lẹ dáwọ́.
Ẹ
Public ní kí wọ́n kà sí. Ṣé public wọ́n ti rí ìdájọ́?
Ó jọlẹ̀, ó jọlẹ̀
Ti rí ìdájọ́ ni.
Ó jọlẹ̀ rojú ni. Ọba kàkọ́ wá ká autopsy síta. Ẹ gbàgbà mi ò lọ kàwé.
Ọ Sister Tẹ́ni, ẹ jọ̀ọ́.
Kàwé.
Ṣe Ṣe rí Paparano yẹn? I think bóyá òpin ẹ̀ ló dé yìí, because ṣe rí ọ̀rọ̀ yẹn, mo ti gbọ́. Ìdí tí mo sọ pé mo gbọ́ ni pé mò ń lọ, mo wá rí i pé, ah, kí làwọn lè sọ yìí? Mo láti wọnú platform yẹn. Ìgbà tí mo wọnú platform yẹn, mo wà ní comment section, mo kàn mo ń gbọ́ nǹkan tí wọ́n sọ, but nǹkan tó dùn mí jù, Madam Adenike was there, man tí wọ́n ń sọ̀rọ̀ yìí, àwọn náà wà ń bẹ̀, but mo study body language bọ̀bọ̀ tí wọ́n pè ní Paparano náà, mo rí i pé bàbá ńlá irọ́ ló ń pa, because mo ń gbọ́ táwọn kan sọ pé kó mú proof yẹn jáde, and he was still saying pé òun ò lè mú proof yẹn jáde because ẹni tó òun gbọ́dọ̀ gba àṣẹ lọ́wọ́ ẹni tí ó fóun ní proof yẹn. Mo rí pé he's just keeping something spending, ẹ ti rí, tó fi jẹ́ pé ó ń try láti destroy one or two things concerning this case. Mo wá ń gbọ́ tó ó tún sọ ọ̀rọ̀ Bukky Jesse, ẹ ti rí, tó jẹ́ pé in private life wọn ló ń enter o. Ẹ ti rí, mo wá rí i pé ọ̀rọ̀ àtàwọn tó wà níbẹ̀ tó ń gbọ́ kan, mo rí i pé ọ̀rọ̀ ìranù ìdọ̀tí ni wọ́n sọ lẹ́nu. And man looking at this guy, mo rí i pé ó ń fi ọpọlọ àwọn tó wà níbẹ̀ yẹn ṣeré ni. Ẹ ti rí, and that one bọ̀bọ̀ kan wà níbẹ̀, mo ìrántí orúkọ bọ̀bọ̀ yẹn, ó dà pé the sniper or something like that. Bọ̀bọ̀ yẹn wá ń sọ fún pé ókè, tó o bá lè mú proof yìí jáde, tó o bá lè mú proof yìí jáde, a jẹ́ wípé àwọn táwọn wá sórí platform ẹ, tí àwọn wà pẹ̀lú ẹ, táwọn náà bá rí ọ̀rọ̀ kan táwọn bá gbé wá, don't you ever ask them to bring the proof as well.
Èso Sọ fún God protection tọmọ yẹn ti fi gbogbo proof owó ẹ̀ jáde tó dálẹ̀.
Ṣe rí nǹkan, ṣe rí ẹ, mo wá wò ó, mo wo nǹkan tó yà mí lẹ́nu tó yẹ pé yes, tèmi ò lè pr. Ẹ ti rí irú orí platform báyẹn dẹ̀ rí, èmi ò lè sọ mí ìṣe lè demand kan gbé mi sókè mbẹ. Mo wá kọ́ sí comment section yẹn, mo ní, "This is not a platform." Mo ní, "Rubbish wo lẹ́ ń ṣe bí? Is that what killed Mohbad?" Ẹ ti rí bí mi ṣe sọ, bí mi ṣe kúrò bẹ́ẹ̀ ni. Ẹ ṣe rí, Sister Tẹ́ni.
Mr. Ọmọtọ̀ṣọ́, tẹ bá rántí pé Blessing ló bẹ̀rẹ̀ pẹ̀lú, Blessing ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kó tó bẹ̀rẹ̀ sí ní lọ.
Aha. Ṣe rí nǹkan tẹ́mi fẹ́ ká kẹ́ ṣe gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, we need to call this guy out. We need to ask for the proof. And now tí o bá ti wá rí proof yẹn jáde, n tó bá ń tọ́ sírú wọn, èèyàn gbọ́dọ̀ fún wọn, because tó bá tí o bá lè rí proof yẹn mú jáde, ça veut dire que ó jẹ́ pé that is first accusation yẹn. Now báwo lè yóò ṣe fi òpin sírú àwọn èèyàn báyẹn? Because they will, tí èèyàn ò bá fi òpin sí, tí èèyàn ò bá jẹ́ kó realize nǹkan tí ò ṣe, then that is tí ò bá rí proof mú jáde o. Ẹ ti rí irú wọn, ìmíì náà ni wọ́n tún máa dáná abẹ́lẹ̀ láti ṣe. Ẹ̀yin náà ẹ wo irú ọ̀rọ̀ bàtàbàtà tó ń sọ ẹ̀.
Ẹ wá ní private life ní káwọn èèyàn gbẹ́.
No, this is not concerning a private life. Wọ́n á tún ṣerú nǹkan tó ju báyẹn lọ.
Lásìkò yìí.
Ẹ ti rí, ó gbọ́dọ̀ mú proof yẹn jáde.
Tẹ́ ẹ bá mọ Right ní ẹ̀jẹ̀ Nàìjíríà nù. I know my rights.
Ó gbọ́dọ̀ Ẹ ti rí, that is the reason why tó yẹ pé wọn ò lè wá sọrú ọ̀rọ̀ randanrandan yẹn ní orí platform bíbá yẹn. Ẹ ti rí, ó gbọ́dọ̀ mú proof yẹn jáde. N tó dùn mí jù, ó dùn mí gan, mo rí Madam Adenike náà mẹ́, and mo dẹ̀ rí nǹkan tí wọ́n kọ in the comment section, and she wrote eke ah, Time is coming and time is for everything. That means you believe what this guy is saying.
He doesn't ask for the proof.
Exactly. Nǹkan tó dùn mí níbẹ̀ ẹ bó o ṣe kàwé tó, bó o ṣe gbọ́ tó, you could not be able to ask for the proof.
Everybody, I actually have the proof, but the excuse he gave, Sitatemi, ẹgbọ́rọ̀ yìí, excuse he gave is that he want them to call him out. Now, fine, Bukky Jesse, as you mentioned, I respect Bukky Jesse a lot. I trust him. I trust her a lot. Ó lè mọ̀, kò fi machine kò lẹ̀ sí. Very good. Don't let me go there. Don't let me talk about it. Now, I think they are the whole truth is out. Òun sọ fún mo ní if God possession tí wọ́n akẹ́kọ̀ọ́ mú fún jáde, àwọn ẹ̀yìn máa doubt ẹ̀. I love your platform because you believe in what that lady said. So we still don't believe it. He brought out the proof. Máa gba truck, ó gba gbogbo ẹ̀, ó gba everything. The proof is there. Even there was a day tí ẹ chairman ó wà lórí ọ̀bánú platform. Ó dàgbà pé òun bá 10 million ọlọ́nà yọ ní tẹ́ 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 ìrọ́pẹ́ ẹ̀ka olùbáyọ̀ agbófin jáde sí i. Because he was calling the man out that you collected money. So we need proof. Left to me, I won't lie for you. I don't doubt Mariam. I don't doubt him at all.
And five of you shall chase 100, and 100 of you shall put 10,000 and your enemies shall fall before you by the sword.
But at the end of the day, He always has for proof, which we did today. I asked him personally, as a Buhari, bring out this proof. Let's see it. All this thing you are saying, is not the end of the world. Whether you like it or not, people do it. But maybe this is what they are using to kill this man inside.
Tí a bá wà kí ẹ fún.
Ibi tí mi lọ nìyẹn.
Ìgbà tá a bá máa rí nísìn, newspaper ti gbé pé bàbá tó bá yìí fún yàn lówó. Newspaper ti sáré gbé. Let's call a spade a spade. Àwọn nǹkan tí ó ní ìtumọ̀ tó pa ẹ̀ náà, ẹ̀yìn máa wọ pé kò rí ìtumọ̀. Kí ó ní ìtumọ̀. Ẹgbàá tó tẹ̀ ń pariwo bí ọdún kan ó lé 14 months. Ẹnìkan ń bẹ́ẹ̀ di kiri. Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, kó mú proof wá. Máa tẹ̀ sọ once and for all. Mohbad nítorí Mohbad ni mo mọ̀. Ní mo jẹ́ tó bá gbé nǹkan tó fi ń wúkú ọwọ́ ẹ̀ nìyẹn. Kò fẹ́ sí anything. Tá a máa ní kí bàbá ṣe báyìí lélẹ̀, kí bàbá gbé gbèsè báyìí, tó máa máa di pé tó yẹ pé lọ́ọ̀yà bàbá ni wọ́n mọ̀ ti síwájú pé kó lọ máa gba lẹ́tà wá tí lọ́ọ̀yà ò ní tẹ̀lé lẹ́yìn. Tí wọ́n máa sọ fún bàbá pé bàbá gógógógógó máa lọ lé ọmọ yìí tẹ́ ti kó ti kó ti kú nù.
For I will have respect unto
Tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n máa ní sọ̀bí wọn náà sọ báyìí.
Ẹ Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ àǹtí Fọláṣadé tí bàbá lọ police station tó ń ṣe bọ́mọ ẹ̀ tí kú kó lọ sí.
Pẹ̀pẹ̀tẹ̀ ló kò wá gbé fún
Olórí burúkú ni Papariano.
Wọ́n fẹ́
Ìyá àbàdàn, kalẹ̀.
Ẹ kalẹ́.
Mọ̀ pé mi tó lọ accept pé kàn ṣe DNA test. Ẹni tó lọ sí ṣọ́ọ̀bù ẹ ti mọ̀ pọ́kàn rẹ ti balẹ̀, kó ti mọ̀ pé case Mohbad ti kú ni n tó ń sọ fún inú àbí èèyàn tó bá mọ̀ pé case wà níwájú kò ní lọ sí ṣọ́ọ̀bù. Ẹ ti mọ̀ tí mo sọ, ẹni tó bá mọ̀ pé case wà níwájú tó sì ní fúnjọ pé àṣírí máa tú o, kò ní lọ sí ṣọ́ọ̀bù yẹn. Bọ̀ ó ti kí rẹ̀, wọ́n ti rí pé kò sásìrí kankan tó máa tú all station ṣẹ́tù ló fi lọ sí ṣọ́ọ̀bù tẹ́ẹ̀bà mọ mí ní ṣọ́ọ̀bù tó sí.
Wọ́n ti fọkàn ẹ̀ balẹ̀ ni pé kò sí case kankan mọ́.
Tẹ́tù pé kò sí kankan kan pariwo ni kí Wùmí tó lọ gbà kó máa ṣe DNA test. Ṣé ẹ mọ̀ wípé àwọn iná sọ̀rọ̀ wípé wọ́n ti negotiate, wọ́n ti gbé bàbá ní condition wípé nǹkan báyìí ni wọ́n máa ṣe. Tó bá sọ DNA test yẹn, wọ́n gbọ́dọ̀ ká síta, bàbá ò gbọ́dọ̀ wá sọ síta. Ìyẹn lè pé tó máa gbé irọ́ fún yín ní ibẹ̀ yẹn nìkan bá sọ fún yín tí bàbá bá ní ọmọ àwọn ni, torí tó sọ ni pé tó bá jọmọ bàbá, tí ó bá yìí sọmọ bàbá, bàbá máa gbà á, kò dẹ̀ gbọ́dọ̀ sọ síta. Tó bá jẹ́ pé àwọn irọ́ burúkú yìí.
Wọ́n ti fi ọmọ tọ́ bàbá lọ tí bàbá ti sùn pẹ̀lú yẹn lẹ́ẹ̀kan. Ìyẹn wọn máa purọ́ fún bàbá pọ̀ lóyún tí ò dẹ̀ lóyún. Tí bàbá bá sùn, bóyá ti rí fi sáì record bàbá, àwa máa ìyẹn ni wọ́n máa fi threatening bàbá bàbá. Tó bá yẹ kó ní proof lọ́wọ́, we want to see the proof. Kárí ẹ̀kọ́ ní burúkú lọ, afẹ́mọ̀kú tó bàbá báyìí. Kò sí àyè DNA test wò nìkan. Afẹ́mọ̀ tó bá fúnyàn lóyún, kò sí tó kàn mí bẹ́ẹ̀, but afẹ́ rí proof yẹn. Tó bá dẹ̀ ti lè rí tán, kán lọ sit down. Ikú tó pa Mohbad là ní ìdìbà yìí. Kì í ṣe pé yẹn ni wọ́n máa fi wú pa lọ́ba. Táwọn bàbá ti mọ̀ pé àwa ti mọ̀, àti mọ̀ náà nìyẹn. We cannot kill him. Ó ń dòdì lọ ni, òun náà di bàtàṣà ni. That's why a máa fẹ́ sọ pé abájọ tí ìyá Mohbad ò ṣe fẹ́ fi sílẹ̀ tí ó mọ̀ òbòdó dáadáa ni, ó mọ̀ òbòdó, but.
Ẹ jọ̀ọ́, ẹ má stream gbogbo àwọn nǹkan tó ń sọ yìí. Kí ló dé tó ń promote rubbish táwọn people yìí, narrative tó ń fẹ́ fi cover up fún Wùmí?
Ó sì lọ sí Mohbad torí time ti lọ.
Ẹ jọ, ẹ good heart, ẹ bá mi pause kínní iná, ẹ jọ, nítorí Ọlọ́run.
Kàwé wọ́n bí state.
Ẹ bá ń pause kínní yẹn jọ, mo fẹ́ sáré sọ nǹkan kan. Ṣé ẹ mọ game tó fẹ́ gbá láàrin yẹn? Olórí burúkú làwọn people yẹn. Ẹ ti mọ̀ pé àwọn anti-justice tó wà láàrin wa, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn olùlẹ̀lẹ́sọ̀ tó ń ṣiṣẹ́ fún Wùmí, nítorí pé wọ́n sọ táwọn tí rumour yẹn náà jáde pé Wùmí ó lóyún, àwọn náà wá fẹ́ fi ṣe pé ṣèbí bàbá náà fúnyàn lóyún, kán wá máa gbèrú. Ẹ wá dàkú, tí bàbá bá tẹ̀ wá fúnyàn lóyún, ṣé kò kọ́gùn jura wọn lọ ni? Ṣé ìyẹn ló pa Mohbad ni? Wùmí tó wà nínú ilé tó mọ̀gbà tí Mohbad kú, tó yẹ pé àwọn náà rush Mohbad lọ sí hospital, àwọn náà parí iṣẹ́. Wùmí ń lóyún, ó ń dóko sí ṣọ́ọ̀bù, ó tún lọ́ǹjì. Ṣé ẹ ya wèrè? Ṣó lórí burúkú nìyí ni Papariano? Èwo lórí burúkú tẹ́ ẹ kàn ń ṣe, tẹ́ ẹ̀ ń ṣorí burúkú, tẹ́ ẹ̀ ń ṣẹlẹ́yà, tẹ́ ẹ̀ ń ṣe nǹkan tó dáa? Àwọn kan ń pariwo, wọ́n ń fẹ̀ fún lójoojúmọ́ ayé pé a need justice. Ẹ̀yin jókòó ní kọ́nà yàrá yín bí olórí burúkú, ẹ ń ba nǹkan jẹ́. Ọlọ́run dẹ̀ máa ba ṣe ọwọ́ yín jẹ́ ni. Bẹ́ẹ̀ ṣe wòye pé bàbá Mohbad báyìí, ó wù yín kẹ́ ẹ gbọ́n drag ẹ̀ sínú bully. Ọlọ́run á drag ire ayọ̀ yín báyìí, á drag ẹ̀ sínú bully tẹ́ pé ire ayọ̀ yín ò ní tẹ̀yìn lọ́wọ́. Ìmọ̀ta lórí bàbá Mohbad kò ní jọ. Bẹ́ẹ̀ ṣe kóra yín papọ̀, tẹ́ ẹ foríkorí, tẹ́ ẹ fi ọkàn kọkàn wípé kẹ́ ẹ gbérùmù lórí burúkú tí ò ń ṣe ta lọ́ba yìí bọ́ta, pẹ̀lú ògo Ọlọ́run, ire ayọ̀ yín báyìí ó ti sọnù mọ́ yín lára. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, game yẹn náà fẹ́ gbá pé ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ sọ pé Wùmí náà lóyún, àwa náà máa gbélé yìí bọ́ta. Kí ló dé tẹ̀ ń ṣẹlẹ́yàmẹ̀lẹ́yà nínú gbèsè ayé yín náà? Àbẹ̀wò lò ṣe wo lórí burúkú tó bá yín tẹ́kan máa sọ̀rọ̀ tí ò tiẹ̀ tí ò bára wọn, tí ò ń ṣe nǹkan tó ṣekú pa Mohbad? Ẹ̀ sàkó ṣé okó tí bàbá Mohbad tó lọ fi dóòbò tó fi fúnyàn lóyún yẹn, ṣókó yẹn lórí ìbọn Mohbad lẹ́nu ni àbí létí tí Mohbad fi kú? Torí kò tiẹ̀ yé mi. Àwọn òpònú aláìnílàákàyè náà dẹ̀ jókòó sọ́ndà comment, wọ́n á máa listen sí nǹkan tó máa fọ́ wọn lórí, because èmi ò mórí burúkú tẹ̀ ń bá káàkiri.
Àbàdàn ẹ sọ̀rọ̀ Pinky ní pé igi ni Wùmí lẹ̀ mọ́ Mohbad lórí. Ṣé ká gbé fọ́tò jáde? Òótọ́ ni pé wọ́n lẹ̀ nǹkan mọ́ Mohbad lórí o, òótọ́ ni o. So ẹ jẹ́ ká continue láti sọ̀rọ̀ lórí yẹn.
Ìyẹn ò sí nínú rọ̀ ó ní fídíò tẹ́mi náà post ń gbà yẹn kó tó di pé péjì mi tí mò ń lò tẹ̀lé wà á ti fò mọ́nà. Tẹ́ bá zoom fọ́tò yẹn dáadáa, ẹ máa rí i pé orí Mohbad ó wà bleed pẹ̀lú ọwọ́.
Ẹ mọ nǹkan tẹ́ máa bá wa ṣe.
Ìyá Ìbàdàn. Ìyá Ìbàdàn.
Voice note ibi tó ti sọ lé nìyẹn gangan, pọ́n la nǹkan mọ́ lórí yẹn àti bí orí Mohbad, ẹ bá wa join ẹ̀ mọ́ra wọn, ẹ jọ, ẹ má bínú.
Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn.
Má.
Bàbá Mohbad ò bá wọn sí nínú ilé.
Mummy jẹ́jẹ́ wá sí big screen kí sí ẹjọ́.
Ẹ ti pọmọ ẹ ti pọmọ Ẹ ti pọmọ máàní yìí láti ìjọ Monday. Ẹ ti pọmọ máàní yìí. Ẹ sọ fún pọmọ ẹ kú o. Ẹ tún pé láàárọ̀ Tuesday pọmọ ẹ kú o. Ọ̀sán lẹ ṣẹ̀ wá pé ó rẹ ọmọ ẹ. Bàbá yìí débẹ̀, ó bòkú ọmọ ń bẹ̀. Bàbá yìí ò tún bá yín fa wàhálà. Ẹ jọ, kí ni ìdí gan-an tí wọ́n fi ń ṣépè fún bàbá yìí?
Ayọ̀, ẹ kúrọ̀lẹ́ mà.
Kí ni ìdí tó fi ń ṣépè fún? Ṣérú àwọn ẹni tó ń bú bàbá yìí báyìí, tó ń parọ́ nǹkan tí bàbá yìí ò tó ń pa mọ́, tí ò ṣe, tó ń pa mọ́, ṣé assurance wọn fáwọn pípọ̀ yẹn pé wọ́n lè jèrè ọmọ láyé? Torí kò sí bọ́n ṣe lè ṣe láyé. Torí gbàtà máa ní ṣé wọ́n tún fẹ́ ní bàbá yìí lára kan pa mọ́ ṣe pa ọmọ ẹ̀ ni, tí wọ́n fẹ́ ní lára pa ni.
Kò sí báwọn náà ṣe lè pẹ́ láyé tó wọn lè jèrè ọmọ láyé.
Ẹ ṣáà fẹ́ frustrate máa yẹn kó wá ṣe nǹkan tó máa implicate ẹ̀ because I don't understand.
Lágbára Elédùmarè. Ẹ wá ní tó máa ṣe DNA, wọ́n máa lọ sọ ní kóòtù tí ò bá ṣòun ló lọmọ tó kó gbà á.
Ẹ
Wàláì, mo fọlọ́run bá mo fi búra fún yín, ìyá mi, wọn ń gbọ́ ọmọ Èkìtì ọmọ àlè wá sékìtì láìpa wípé ọgbọ́n máa lè yẹn wá. Ó ní ọmọ alọ́ba ní àwọn alọ́ba dẹ̀ accept ẹ̀. Wùmí, ọmọ wa padà pa ẹ́ ni. Kò tẹ̀ lè kò tẹ̀ lè ṣeé ṣe ná, kò lè ṣeé ṣe.
Òṣì yìí pọ̀ o. Ẹ wo ohun mi Bóhùn mi ṣe yá láti bí ìjẹta sí ìjẹrin lórí justice for Mohbad.
Kò lè ṣeé ṣe ná.
Ẹ dẹ̀ ń ṣorí burúkú, ẹ dẹ̀ ń ṣe ẹ̀ ń ṣòṣì.
Ọkọ tiẹ̀ kú, ọkọ ẹ̀ ṣì wà ní morgue. O ti lọ sí business, o ti ń ṣe business, ọkọ ẹ̀ wà ní morgue, wọn ti sin òkú ọkọ ẹ̀. Ìwọ ló wà nínú ilé ńgbà tọkọ ẹ̀ kú. Ìyá Túndé ní ìwọ ló yáwọ́ gbá nǹkan mọ́ lórí, àbí kí ni ìtumọ̀ yáwọ́? Oúnjẹ ń yà lẹ́nu step ẹsẹ̀ yóò ṣubú, Wùmí wá yáwọ́. Kí ló là mọ́ lórí? Kí ni ìyá Túndé kí òṣèlú ṣàlàyé fún ìyá Túndé nǹkan tó là mọ́ mọ́kọ ẹ lórí ni? Ìwọ wá lọ open business, ó wá sọ pé ó ti bẹ̀rẹ̀ sí ń ta business. Ó jẹ́ ta business yẹn kó fi gbàjọ, kó tọ́jú owó ẹ̀ sáwọn family ẹ̀, torí kò sí bó ṣe lè ṣe láyé. Ẹ̀wọ̀n náà rúùmù ni fún ẹ, ẹ̀wọ̀n ló máa lọ parí ẹ̀ sí. Kó yá tètè èrò owó òǹjọ kó kó fáwọn òbí ẹ kán lè wá máa bá ẹ fi sóúnjẹ fún ẹ lẹ́wọ̀n. Kò má rò pé ó ti move on pẹ̀lú life ẹ, ó move on pẹ̀lú ikú ni, ikú tó máa pa ẹ́ ó lo move on pẹ̀lú àti wa àtàwọn èèyàn ẹ àti paparano olórí burúkú tẹ́ ń gbérúmọ̀ tí ò ṣe tẹ́ ń gbé kiri. Káwọn náà lọ kọ́ ọmọ kọ́ mọ̀mọ́ kọ́ pa ìkan náà ọmọ wọn, kó wá wò bó ṣe yí lára láwọn tó ní ṣoríire tí wọ́n ní jèrè ọmọ. Ṣé jàre.
Tí bá tẹ̀ wá mọ̀ pé máa yìí kò ṣe the right thing àbí kò ṣe ń tẹ́ ẹ fẹ́, ẹ̀ẹ́dẹ̀ pọ́mọ títí yín náà kẹ́ lè ṣe the right thing, ẹ̀ẹ́dẹ̀ pọ́mọ tí yín náà kẹ́ lè wá justice fọmọ yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Kọ́ lè máa fi powó.
Because ẹ̀yin lẹ gbọ́tọ̀, ẹ̀yin lẹ mọ̀ tán.
Torí ẹni àlọ́ bá ń fòkú ọmọ ìpowó ni ẹ̀pọ̀ ọmọ tí yín náà kẹ́ máa fi powó bó ṣe ń powó yẹn náà, kẹ́ wo bó ṣe yí lára. Pains tí ò lè kúrò lára láéláé ní ikú Mohbad fún bàbá lọ́ba.
Orí burúkú lẹ́mgí máwọn pípù yìí o.
Tí ò lè kúrò lára láéláé.
Ah.
Ọgbẹ́ ọkàn títí láyé láti bàbá yẹn tó máa fi darúgbó, tó máa fi wọ̀ sáré lọ́mọ máa rántí ọmọ yẹn, kò ní yẹ yín.
Mo fẹ́ kí Mo fẹ́ kí voice mi kó clear ní kí n tó ṣe live video because orí burúkú táwọn people yìí ń ṣe ó ti pọ̀ jù. Kí ló dé nínú justice for Mohbad yìí náà? Bẹ́ẹ̀ ṣe ń bú bàbá yìí náà, ẹ ti pa mílíọ̀nù mọ́ lára. Kò sẹ́ni tó dá yín mọ̀ lórí black app yìí, kò sẹ́ni tó mọ̀ yín. Ẹ sá wọnú justice for Mohbad from nowhere ni bí ẹni tó túlẹ̀ làárọ̀ lẹ́ ń gbowó lọ́tọ̀, lẹ́ ń gbowó lọ́sí, ẹ wá ń sọ kọ́tàkọ́tà, ẹ̀ ń wí rándanràndan bí ẹni tó fún lábẹ́rẹ́ wèrè, bí ẹni tó fún lóògùn wèrè tó ṣe mistake gbé fún yín pé kẹ́ ẹ lò ó. Ẹ́
Wọ́n wá sọ̀rọ̀ tí ò ṣe, wọ́n wá mọ́kàn èèyàn kúrò lórí ọ̀rọ̀ tó wà important, kéèyàn tó máa fèsì ọ̀rọ̀ tí ò ní mínì tí wọ́n yẹn. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Ẹ tún lọ sọ fún bàbá yín tó ń pín owó fún yín, àṣírí yín ò lè bò.
Mohbad tó bá táyé wá kó tó yàn, tí bàbá Mohbad gan bá táyé wá tó tó yàn, ọlọ́mọdé wọn yé kán yan elénìní báyìí, kán yàn léèyàn elénìní làwọn Papariano Aries ẹ gbogbo wọn àǹkó yẹn tó kóra wọn jọ tó yàn wọn dá kíláàsì lẹ lórí TikTok, àwọn olórí burúkú tó ti fọmọ wọn nulẹ̀ táwọn ọmọ wọn ti táyé wọn ti bàjẹ́.
Ẹni ṣe lẹ ń jà fún justice Mohbad. Ẹlẹ́yìn jà fún justice Mohbad, ẹ̀dẹ̀ ń fi bàbá Mohbad ẹ fi ń wọ́lẹ̀. Ṣé ẹlẹ́dàá Mohbad ṣó lè dúró tì yín ni? Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe láyé, máa sọ ọmọ dànù.
Ọmọ bàbá yìí ló kú, ẹ̀yin ẹ̀dá foundation lẹ̀, foundation tẹ́ ẹ̀ ní kó tó di pé Mohbad kú. Lórí foundation lórí burúkú tẹ́ ẹ dálẹ̀ lẹ́gba 10 million lọ́wọ́ PS, ẹ̀yin fún foundation tó sì jẹ́ pé lórí òkú ọmọ yìí ní PS ṣe mọ̀ ní tẹ́ ẹ ṣe gbowó. Ẹ rí pé ẹ ti gba foundation òfò, ẹ ti gba foundation òkú, ẹ ti gbowó òkú, ẹ ti gbowó tó máa bàtúbọ̀ táwọn ọmọ yín jẹ́, tí ò ní já àwọn ọmọ yín ó là nínú ayé. Bàbá yẹn lẹ dẹ̀ ń bú, tẹ́ ẹ̀dẹ̀ mọ̀ pé opportunity bàbá yẹn òun lẹ̀ ń jẹ, òun lówó bí ẹ̀ tẹ́ ń gbà, òun lówó káàdì tẹ́ ń gbà. Ẹ̀yin ṣẹlẹ̀ ya daddy, ṣẹlẹ̀ ya mummy. Tọ́rọ̀ bá ti tán lẹ́nu yín, ẹ̀dẹ̀ lọ sùn.
Ìyá Ìbàdàn. Ìyá Ìbàdàn.
Ká san o.
Ẹ káalẹ́ mà. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, kò ń ṣẹjọ́ wọn. Ẹ mọ̀ wípé a ní facilities, a fi bẹ́ẹ̀ ní facilities fún àwọn wèrè. Ẹgẹ́ tá a ní ọgbà wèrè tó pọ̀ yàtọ̀ sí Aro àti Yaba Left. Nǹkan tó fà á tá a fi fi àwọn wèrè tó pọ̀ sílẹ̀ níta gbangba nìyẹn. Kán lè máa bá àwọn èèyàn jẹ, kán lè máa bá àwọn èèyàn mu. Ká ní pé a kọ́ ọgbà wèrè tó pọ̀ ni, a lot of them kò yẹ kán wà níta débi pé wọ́n máa ráyè rí fóònù lò. But ẹ má worry, àwọn ìjọba ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n máa kọ́ ọgbà wèrè tó pọ̀ gan.
So that àwọn wèrè tó wà ń ta tán ṣì ń wọṣọ èèyàn tó ń lo fóònù, wọ́n á lè kó wọn síbẹ̀. Káná ti kó gbogbo wọn síbẹ̀ ni wọn ò ní ráyè máa sọ̀sọ́kùsọ kiri. Wèrè ló pọ̀ jù nínú àwọn èèyàn tó rìn títì. Wọ́n kàn daṣọ bora ni, kò dìgbà tó máa fẹ́ yín híhí kẹ́ tó rò pé wèrè ni wọ́n o. Wèrè ló pọ̀ jù nínú wọn. Nǹkan tó fà á nìyẹn.
Fẹ́ sọ nǹkan kan, ẹ mọ̀ pé olórí burúkú àwọn people, ìgbà tó rí i pé ẹ ọba tó wọ canvas lórí agbádá tó ń gbé àwọn èèyàn nígbà yẹn, kò sẹ́ni tó sọ̀rọ̀ máa yẹn mọ́, wọn ò dárúkọ máa yẹn mọ́. Ó dà pé bàbá Mohbad ga àtàwọn tó súnmọ́ bàbá wọn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Ìyẹn tó bá wà Nàìjíríà nínú wọn tó máa ń wà lórí platform àwọn Aries, àwọn Papariano yẹn, wọ́n gbọ́dọ̀ gbé kan. Gbogbo ohun tó ń sọ yẹn, wọ́n gbọ́dọ̀ lọ bring evidence. Gbogbo ohun tó ń sọ nípa bàbá Mohbad yẹn, wọ́n gbọ́dọ̀ lọ mú evidence yẹn jáde, because tí bàbá Mohbad go bá take action, wọ́n kàn máa sọ kínní yìí dorí burúkú mọ́ra wọn lọ́wọ́ láì ṣàwà ni. Because mi ìmọ̀ rí nǹkan tó máa fún yín ní effort tẹ́ máa bọ́ta, tẹ́ máa sọ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ìyẹn, tẹ́ ẹ̀ ní evidence, tẹ́ kàn ń fẹnu sọ láti gbérú mọ̀ fáwọn èèyàn, láti dojú, torí pé ẹ fẹ́ kí màmá yẹn kó ṣe nǹkan tẹ́ ẹ fẹ́, wá fẹ́ frustrate ẹ̀. Wọ́n gbọ́dọ̀ ṣe, bàbá Mohbad gbọ́dọ̀ gbé ìgbésẹ̀, wọ́n gbọ́dọ̀ sọ fáwọn lọ́ọ̀yà wọn, àwọn tí bàbá Mohbad náà bá mọ̀, wọ́n gbọ́dọ̀ gbé àwọn tó bá wà ní Nàìjíríà tó wà lára àwọn Aries àǹkó yẹn, wọ́n study wọn dáadáa, wọ́n gbọ́dọ̀ gbé wọn.
Bẹ́ẹ̀ ni o.